Tajudeen olówó kéré ó ta sánsán. Ìnàjú ẹkùn tí ń bọ̀dọ̀ ẹlẹ́rù ti dé. Ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́. Ìtàn balẹ̀ ètò yóò. Ẹ polówó ọjà kájẹ́lé gbogbo àjẹ wàràwàrà. Ìtàn balẹ̀ ètò ní ètò.
Tajudeen olówó òkèrè lórúkọ tèmi o, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ nílùú kábíyèsí ọba aláyélúwà Taofik Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Olúkòyí tìlú Kòyí Ọ̀ṣun ọba kẹ́ẹ̀pẹ́ o. Orúkọ bàbá mo fi ń kí gbogbo ládéládé nílẹ̀ Yorùbá wípé ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn baba ńlá yín o.
Ìtàn balẹ̀ lètò tó gorí afẹ́fẹ́.
Olówó òkèrè, mo tún ti dé sórí ètò Fìtàn Balẹ̀.
Kejì rẹ̀ ó ti di tán o.
Ètò tòní ó tún faláǹtà dání gẹ́gẹ́ bí ìṣe mi.
Ó mọ̀ o.
Tá a bá sì ní ètò ọ̀fà láǹtà dání, ẹ̀ tí mọ̀ tó kó sínú. Tìjẹ́jọ lẹ́gbọ́ tẹ̀ ń kan sáárá tẹ̀ ń pè wá lógún lọ́gbọ̀n wípé níbo la tún ti rẹ́lẹ̀ yìí o, àtún wá fi dá yín lójú pé tòní ó tún lẹ́kan jọ̀rin lọ.
Ìtàn là ń kọ́.
Ní òfin máa ń sọ fún yín pé ìtàn là ń kọ́ o, ẹ̀jẹ̀ àgbáyé kásáyé rè torí pé tòun ní tán, ìtòsí ní gbàgbé. Ohun táwọn kan ṣe lánàá ó ti dìtàn lẹ́nìí, ohun táwa náà ń ṣe, tẹ́mi náà ń ṣe, tíwọ́ náà ń ṣe yóò padà dìtàn bó bá dọ̀la o. Láfi ní kágbáyé kásáyé rè torí pé ìtàn ní tán, ìtàn là ń kọ́.
Ọ̀rọ̀ ìtàn ni ó, ọ̀rọ̀ ìtàn. Ọ̀rọ̀ ìtàn ni ó, ọ̀rọ̀ ìtàn. Gbogbo ohun tá ń ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ni ó. Ohun a bá ń ṣe lónìí ó, ìtàn ni ó dà o. Ọ̀rọ̀ ìtàn.
Mo tún ti tanná wo inú ìgbésí ayé ògbóǹtarìgì olókoòwò ọmọ ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà, káàkiri àgbáńlá ayé tó gbajúmọ̀. Ta lẹni tí mò ń sọ gan-an? Mo tún ti tanná o nàmọ́rànmọ́ ìtàn. Mo tún ti wá lọ sínú ìgbésí ayé MKO Abiola, gbajúgbajà olókoòwò olóṣèlú nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí wàá la fẹ́ wò gan-an nínú ìtàn ìgbésí ayé MKO Abiola?
Ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ni ó. Ohun a bá ṣe lónìí ó, ìtàn ni ó dà lọ́la.
Ṣùgbọ́n kí n tó lọ sínú ìtàn ìgbésí ayé MKO Abiola, ẹ mọ̀ yí pé ìtàn ìgbésí ayé MKO Abiola àsọ ọ̀sọ́ tán ni, àwí ìwí tán ni. Ṣùgbọ́n èyí tí mo tún fẹ́ mú wá, abala tí mo fẹ́ mú wá nù ìtàn ìgbésí ayé MKO Abiola lónìí, ó tún wáyà mi, ẹ tún gbọ́, ẹ tún mi rí, ẹ tún kàn sára sọ́kùnrin. Ìtàn ní tán o.
Tajudeen olówó kéré ó ta sánsán. Ìnàjú ẹkùn tí ń bọ̀dọ̀ ẹlẹ́rù ti dé. Ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́. Ìtàn balẹ̀ ètò yóò. Ẹ polówó ọjà kájẹ́lé gbogbo àjẹ wàràwàrà. Ìtàn balẹ̀ ètò ní ètò. Ìtàn balẹ̀ lètò tó gorí afẹ́fẹ́. Ìtàn balẹ̀ dé èkó ilé kókó kó sọ fún toko. Tónílé tàlejò ẹja tó jọ gbọ́. Ìtàn àwọn tó ti fìtàn balẹ̀ káfí sòdiwọ̀n ayé wa nínú ìtàn tá ń kọ́.
Ẹ bá ṣe wá ń wọlé, ẹ máa bá ní ṣíà rẹ̀, ẹ máa bá ní pín, ẹ ṣíà rẹ̀ lógúnlógún, ẹ ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n kó lè káàkiri àgbáńlá ayé kan lè mọ̀ wípé ọmọ olówó òkèrè ti létè pọ́n sórí ètò Fìtàn Balẹ̀.
Tónílé tàlejò ẹja tó jọ gbọ́. Ìtàn àwọn tó ti fìtàn balẹ̀ káfí sòdiwọ̀n ayé wa nínú ìtàn tá ń kọ́.
Nítorí ìjọba àsìkò, mo ní mo fẹ́ tanná wo abala kan nínú ìtàn ìgbésí ayé olóògbé Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá tó jẹ́ ògbóǹtarìgì olókoòwò ọlọ́rọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jólóṣèlú. Nínú ìtàn ìgbésí ayé MKO Abíọ́lá, lára mọ́ni gbàgbé ìṣẹ̀lẹ̀ nínú ìgbésí ayé MKO Abíọ́lá, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí Aláàfin tìlú Ọ̀yọ́ nígbà náà, kábíyèsí ọba tó ti wàjà, Ìyẹn Ọba Ọláyíwọlá Lámìdí Àtàndá Adéyẹmí kẹta, ńgbà tó fẹ́ fi MKO Abíọ́lá jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ṣẹ̀lẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí MKO Abíọ́lá jẹ? Kí ló ṣáájú ìṣẹ̀lẹ̀ yẹn? Kí ni ìgbẹ̀yìn oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí Aláàfin Adéyẹmí kẹta tó fi MKO Abíọ́lá jẹ? Ẹ já lọ sínú ìtàn.
Ìtàn balẹ̀ lè tó gorí afẹ́fẹ́. Ìtàn balẹ̀ dé ègún ilé kókó kó sọ fún toko. Tónílé tàlejò ẹja tó jọ gbọ́. Ìtàn àwọn tó ti fìtàn balẹ̀ káfí sòdiwọ̀n ayé wa nínú ìtàn tá ń kọ́.
Oríṣiríṣi ìlú tó lóko, tó lókì, tó lámìlaka ńlẹ̀ Yorùbá ó ní MKO Abíọ́lá ni ló ti jóye, tó sì jẹ́ pé àwọn oyè tí wọ́n ń fi MKO Abíọ́lá jẹ nílùú kọ̀ọ̀kan, àwọn ìlú tó lóko, tó lókì, kì í ṣe àwọn oyè kékeré, àwọn oyè tó lágbára, àwọn oyè ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ ó ní wọ́n ń fi MKO Abíọ́lá jẹ.
Bọ̀dọ̀ ẹlẹ́rù ti dé.
Kì í ṣe torí nǹkan míì, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ bá tún palẹ̀ tán bó ṣe fi yé wa, a jẹ́ kó yé wa wípé ẹlẹ́yinjú àánú, ọ̀rẹ́ mẹ̀kúnnù, àṣefónílé àṣefàlejò òní MKO Abíọ́lá. Àwọn ìlú kọ̀ọ̀kan wá ń wò wípé ẹni tọ́lọ̀ ń ké báyìí, tọ́rọ̀ lọ́rọ̀, tó wá ń ṣe bẹ́ẹ̀, tó fi ń mọ àwọn ìlú kọ̀ọ̀kan tí ò fi mọ nílùú Ẹ̀gbá tá a ti bí nìkan.
Ẹja tó jọ gbọ́.
Tó jẹ́ pé bó ṣe ń ṣe fún aráabí ló ń ṣe fárọ̀ ọ̀hún, ló ń ṣe fẹ́ni tó mọ̀, ló ń ṣe fẹ́ni tí ò mọ̀.
Ìtàn.
Tàbá wá fi irú ẹni bẹ́ẹ̀ joyè, tá a bá foyè ìlú dá lọ́lá, sọ́bọ́nù sólèwọ̀ ni. Àwọn ìlú kọ̀ọ̀kan bá ń fi oyè tó lóko, tó lókì, tó rẹ̀rì mọ̀, wọ́n fi ń dá MKO Abíọ́lá lọ́lá.
Ọmọ làkejì rẹ̀ ó ti di tán o. Ó ti di.
Ṣùgbọ́n lọ́dún 1987,
Títorí ohun àbáṣe lọ ní ọ̀rọ̀ ìtàn ni ó dáàbò bá.
Ó ní kábíyèsí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nígbà náà, Ọba Yẹ́sùfù Àsáǹkẹ́ Olóyèdè, lòun náà bá rò wípé nígbà tó wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, òun náà bá wò wípé ọkùnrin tó ń ṣe dáadáa yìí, tó ń ṣe ribiribi yìí, ẹjẹ́ mi náà ò foyè dá lọ́lá.
Lè tó gorí afẹ́.
Ó wá wò wípé oyè wo ló wá tóbi tó kàǹkà tá a lè fi dá MKO Abíọ́lá lọ́lá?
Tónílé tàlejò ẹja tó jọ.
Ọba ní kí MKO Abíọ́lá kó wá jẹ oyè Basọ̀run ìlú Ìbàdàn.
Ọmọ rẹ̀ ó ìtàn.
Basọ̀run ìlú Ìbàdàn bó o ẹ ti jẹ́ ṣe bọ́mọ Ẹ̀gbá ni MKO Abíọ́lá, á ṣe wá fàjòjì, á ṣe wá fi jẹ oyè ìlú Basọ̀run ìlú Ìbàdàn? Ìyẹn bá tún fa wuyewuye láàrin àwọn ọmọ Ìbàdàn wípé èé ti jẹ́ o, èé tún èwo tún ni ọba Sànkẹ́ tún gbédè yìí o, ariwo tún lọ nígboro.
Ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn, gbogbo ohun tá ń ṣe lónìí ọ̀rọ̀ ìtàn níyàn.
Ṣùgbọ́n ọba Sànkẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn nígbà náà bá ọba tẹ̀rí ẹ wí, ìtẹ̀mí ó ṣe lèmi ó ṣe o. Tí àjòjì tó bá ń ṣe bí ọmọ ọkọ, tó bá ń ṣe bí ọmọ ìlú nílùú tí ìṣèlú tá a ti bí sọwọ́ abọ́nù ká fi joyè ni MKO Abíọ́lá ni ó jẹ́ Basọ̀run ìlú Ìbàdàn.
Fi kọ̀ọ̀tàn ní ohun àbáṣe.
Ká mọ́ fọ̀rọ̀ gùn nítorí ìjọba àsìkò. MKO Abíọ́lá ọgbàlẹ̀kẹ̀ ọgbòwé oyè gẹ́gẹ́ bí Basọ̀run ìlú Ìbàdàn lọ́wọ́ kábíyèsí ọba Yẹ́sùfù Àsáǹkẹ́ Olóyèdè lọ́dún 1987.
Ohun àbáṣe lónìí ìtàn ni ó dà o.
Kàyéfì bẹ̀ wá ní pé lọ́dún 1987 yìí, òun náà ni ọba kábíyèsí Aláàfin aláyélúwà, Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, ọmọ Adéníran, òun náà bá wò ó pé MKO Abíọ́lá, ọyá máa bọ̀ wá gboyè.
Ohun tó bá ṣe.
Mo ti ń gbọ́ ribiribi tó ń ṣe, mo ti ń rí ribiribi tó ń ṣe, kódà o ti ń ṣe sílùú mi, ìlú Ọ̀yọ́, ọyá máa bọ̀ wá joyè.
Sọ̀rọ̀ rẹ̀ ìtàn ló ń kọ́ ara mi.
Jùdí olówó kéré ó ta sánsán. Ìnajú ẹkùn tí ń bọ̀dọ̀ ẹlẹ́rù ti dé. Ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́. Ìtàn balẹ̀ ètò yóò. Ẹ polówó ọjà kájẹ́lé gbogbo àjẹ wàràwàrà. Ìtàn balẹ̀ ètò ní ètò.
Ẹ jẹ́ máa sọ fún yín o wípé àǹfààní wà o, orí ọ̀fẹ́ sì ni fẹ́yìn oníléeṣẹ́ ńláńlá àtolókoòwò láti pé kẹ́ ẹ wá ṣe ìpolówó ìfọn rere iléeṣẹ́ àti okòòwò yín lórí ètò Fìtànbalẹ̀, torí pé ìwádìí tí mo ṣe ó fi yé mi wípé káàkiri àgbáńlá ayé ni wọ́n ti ń gbọ́ ètò Fìtànbalẹ̀. Ọmọdé ń gbọ́, àgbàlagbà ń gbọ́, à ń gbọ́ nílé iṣẹ́, wọ́n ń gbọ́ nílé epo, wọ́n ń gbọ́ nínú ọkọ̀, kódà à ń gbọ́ láàfin ọba.
Ó bá ń bẹ̀ o.
Torí pé ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó fúnni lóye, ètò tó múni lọ sínú ìrántí ni Fìtànbalẹ̀.
Ìdí tán o, àṣebó mọ́.
Gbogbo ayé ló fẹ́ gbọ́.
Torí
Tẹ́yìn náà bá wá polówó ṣèkéde lórí ètò yìí, sẹ́rí wípé oríire ńlá lẹ ṣe.
Ọ̀rọ̀ ìtàn ni ó dà o.
Nígbà tó di ọdún tí mò ń sọ yìí, MKO Abiola ó wà nínú ilé rẹ̀, aago bá ń dún garanran garanran. Ta ni ń pè mí? Àwọn ẹmẹ̀wà MKO Abiola wọ́n bá gbé aago fún MKO Abiola o.
Ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ ìtàn ní.
Nígbà tábíọ́lá wojú aago, ó di ìpè látọ̀dọ̀ ikú bàbá yèyé.
Ọ̀rọ̀ ìtàn.
Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Adéyẹmí kẹta.
Ọ̀rọ̀ ìtàn.
Kábíyèsí o, ọ̀kárẹ̀ o, ọ̀kárẹ̀ o, pẹ̀lẹ́ o, ó dàgbà, ó jayé pẹ́ o. Kábíyèsí ń kí MKO Abiola. Ntí MKO Abiola kọ́kọ́ rò ní pé bóyá kábíyèsí aláyélúwà ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́ ó fẹ́ kíhun kú oríire tí oyè Basọ̀run ìlú Ìbàdàn tí ọba Àsáǹkẹ́ tó fòun jẹ.
Ọ̀rọ̀ ìtàn ni o.
Ṣùgbọ́n ọ̀tọ̀ ni tí ikú bàbá yèyé, ọ̀tọ̀ ni tí ń bá MKO Abiola sọ lórí aago.
Ọ̀rọ̀ ìtàn. Ọ̀rọ̀ ìtàn.
Orí aago ni ikú bàbá yèyé ti sọ fún MKO Abiola pé ọ ìwọ lọ́kàn o, ìwọ ni ọkàn bàbá, kí ni sà?
Ni ó dà o.
Kábíyèsí, kí ni sà? Àníwọ lọ́kàn, ìwọ lọ́kàn tó joyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá.
Balẹ̀ dé egun ilé gbogbo kò sọ fún toko.
À à à à ó ní MKO Abiola ń sọ pé à à à. Láàrin bíi ìṣẹ́jú 3 ó ní MKO Abiola fi ń sọ pé à à à, torí pé ó jẹ́ ìyàlẹ́nu fún un pé à òun bò Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá.
Ohun tó bá ṣe láwọn.
Ó tún wá ń wò pé à igbó ló ń jẹ́ oyè Basọ̀run ìlú Ìbàdàn tán tún wá tí Aláàfin tún wá ń roye Ààrẹ Ọ̀nà Kakanfò kan òun.
Ìtàn ló ń kọ́.
Ṣùgbọ́n Aláàfin ti sọ̀rọ̀, ọba sì làṣẹ pa.
Olówó kéré ó ta.
Kò síbi tí MKO Abiola, kò síbi tí ó yẹ sí o.
Ti dé, ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́.
Bí Aláàfin tìlú Ọ̀yọ́ bó ṣe paago ẹni ètò tí ń bẹ̀rẹ̀.
Ìtàn.
MKO Abiola wá pé ah oyè ńlá leléyìí, oyè alágbára, oyè àwọn jagunjagun, oyè àwọn olóògùn.
Ẹja tó jọ gbọ́ ìtàn àwọn tó ti fi tán bá.
Òun sì lélẹ́yìí, ohun ọ̀mọ́ kóun ó jẹ̀kọ, kóun ó jẹ mọ́ínmọ́ín, kóun ó ṣòwò ńlòun mọ̀.
Ìtàn o.
Bó o ní Aláàfin ṣe wá rohun kan oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí n má fàágùn, ètò tí ń tò, ìmúra tí ń wáyé lórí bí Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Adéyẹmí kẹta bí ó ṣe jáwé oyè lé MKO Abiola lórí gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ìtàn ni ó dá bó bá dọ̀la.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ó ní olóyè kan tó jẹ́ àṣìpa láàfin Kábíyèsí Adéyẹmí kẹta, Aláàfin tìlú Ọ̀yọ́, Àmùdá bá wò wípé olóyè Àmùdá wò pé èé ti jẹ́ bó la ṣe fi ọmọ Ẹ̀gbá, bó látún wá ṣe fi jẹ oyè bá sọ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò.
Kẹsàyẹ. Àlejò.
Kò tí ì kán o.
Ìtàn.
Àwọn èèyàn pọ̀ ńlẹ̀.
Káfíńsì wọn.
Àṣìpa, olóyè Àṣìpa, ó ń rò nínú ara rẹ̀.
Ó bá tún wò ó pé kọ́rọ̀ yóò má bàa jọun, kó wọ́n jẹ́ pé Aláàfin tìlú Ọ̀yọ́ ó ti mọ́jọ́, ó ti másìkò. Ó bá tètè gbéra, ó lọ sí ààfin, ó lọ sọ fún kábíyèsí pé bàbá, ẹ má mọ̀ já ṣe báwọn, kábíyèsí o, kábíyèsí o, kẹ́ ẹ pẹ́ o, kẹ́ ẹ káṣí ọpẹ́ lẹ́nu o, ṣùgbọ́n ẹ jẹ́ àdárò, ẹ má jẹ́ àti ìfẹ́ MKO Abíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, kò tí ì kan àwọn èèyàn pọ̀ ńlẹ̀. Ṣùgbọ́n Aláàfin ní ẹni tí mo fẹ́ lò nìyẹn. Aláàfin Adéyẹmí kẹta kò gbọ́mọ̀ràn ọ̀rọ̀ Àṣìpà, olóyè Àṣìpà nígbà náà, Àmùdá.
Ọmọ rẹ ẹja gbáyé ṣe rere kálẹ̀ kọ̀tàn ire ohun àbáṣe lónìí o.
Olóyè Àmùdá Àṣìpà tìlú Ọ̀yọ́ nígbà náà ó kò láàfin, ó lọlé. Ṣùgbọ́n èrò Aláàfin tìlú Ọ̀yọ́ Adéyẹmí kẹta nígbà náà ni pé bí Àmùdá ṣe lọlé yẹn, bóun ṣe sọ̀rọ̀ fún yẹn, ọ̀rọ̀ ti tán náà nù. Ṣùgbọ́n Àmùdá, olóyè Àmùdá Sípa tìlú Ọ̀yọ́, ọmọ tó ń pe àwọn agbẹjọ́rò rẹ̀, àwọn amòfin pé ọ̀yá o, iṣẹ́ ti yá o. Ó pe àwọn amòfin, àwọn agbẹjọ́rò wípé bó o lá ṣe ṣe, ẹ bá ń kọ, ẹ bá ń kówé jọ, ẹ bá ń kó fáìlì jọ, ẹ bá ń gbéwèé lọ sílé ẹjọ́. Olóyè Àmùdá Àṣìpa ó pe ó gbéwèé lọ sílé ẹjọ́ o láti dá Aláàfin tìlú Ọ̀yọ́ lọ́wọ́ kọ́ láti má fi olóyè MKO Abíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n Aláàfin ọmọ kò tètè mọ̀.
Ohun tó bá ṣe la ó sọ nípa rẹ̀, ìwà tó bá wù.
Nígbà táláàfin àti MKO Abíọ́lá tí wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti mú déètì, wọ́n ti kọ̀wé, wọ́n ti lè tẹ invitation, ìwé ìròyìn tí ń gbé lóríṣiríṣi, wọ́n ti kọ̀wé sáwọn ààrẹ orílẹ̀-èdè káàkiri ilẹ̀ Áfíríkà, àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn ọlọ́rọ̀, àwọn tí wọ́n lẹ́sùn lẹ́ẹ̀kan, tí wọ́n lẹ́nu lẹ́ẹ̀kan, láti wá wo ìfinijoyè MKO Abíọ́lá gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Bàjẹ́ wàràwàrà.
Ṣùgbọ́n ti kù bíi ọjọ́ bíi 3 sí 4 àbí 5 kan ní ó ní ìròyìn tó tẹ MK Aláàfin tìlú Ọ̀yọ́ létí pé olóyè Àṣìpa Àmùdá ọmọ ti pe ẹjọ́ láti tako ìfinijoyè eléyìí tí ẹ̀ ti mọ́jọ́. Aláàfin ní àìgbọ́dọ̀, Ọlọ́run ò ní jẹ́ o, Àtìbà ò ní jẹ́, Àólẹ̀ ò ní jẹ́ o, Abíọ́dún ò ní jẹ́.
Èrè ó bá ń bẹ̀ o.
A gbọ́dọ̀ rírú ẹ̀ tá a ti mọ́jọ́, tá a ti tẹ̀wé, tá a ti ròyìn ti ń gbé.
Ó ti dìtàn o.
Ṣùgbọ́n ká má parọ́ fúnra wa, ìwé jáde o, ìwé jáde wípé Aláàfin ò gbọ́dọ̀ fi, kò gbọ́dọ̀ jáwé oyè lé ààrẹ lé MKO Abíọ́lá lórí gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ọ̀rọ̀ ìtàn ni ó dà ó, ọ̀rọ̀ ìtàn.
Ṣùgbọ́n Yorùbá ní bá a ṣe gbọ́n lé ọkọ, bẹ́ẹ̀ náà la gbọ́n nílé àlè.
Ẹ bá gbáyé kẹsàyé.
Aláàfin náà bá wò pé à èwo ni ṣíṣe, ọba tún pe aago rẹ̀, ó tún pe ògbóǹtarìgì ògúnnágbòǹgbò akọni níwájú adájọ́, ó pè é, ta lẹni tí mò ń sọ. Aláàfin Adéyẹmí kẹta ó pe amòfin Afẹ́ Babalọ́lá, agbẹjọ́rò tó dáńtọ́ níwájú adájọ́ ni. Ó ní ọ̀yá o, iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ, òwò ti dé, ọmọ aláṣẹ là. Ọ̀yá tètè máa kọ̀wé, máa kọ̀wé, máa kọ fáìlì, ọ̀yá ìtọ́ bá lè ṣe, ọ̀yá tí mo rí rèé o. Ọ̀sán tójú Aláàfin sàn tójú rẹ̀ rí fún Afẹ́ Babalọ́lá pé bó o la ṣe ṣe tí ẹjọ́ ìwé tí Àṣìpa, olóyè Àṣìpa tó mú lọ sílé ẹjọ́ láti dá ń lọ́wọ́ kọ́ láti fi olóyè MKO Abíọ́lá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, bó o la ṣe ṣe tí ilé ẹjọ́ fi gbẹ́sẹ̀ kúò lórí ìwé tí wọ́n fi síta.
Ọmọ rẹ ẹja gbáyé ṣe rere kálẹ̀ kọ̀tàn ire ohun àbáṣe lónìí ó àmọ́ fi kọ̀tàn ní ohun àbáṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní o ohun àbáṣe lónìí ó ìtàn ní ó dá lọ́la. Ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn, gbogbo ohun tá ń ṣe lónìí ọ̀rọ̀ ìtàn ní o ohun àbáṣe lónìí ó ìtàn ní ó dá.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀ tó rẹ̀ ń tó bá a lọ ló bá kú, mo ní ẹ láǹfààní láti máa wò wá lójú òpó Facebook yín kerekete lórí ètò Fìtànbalẹ̀ pẹ̀lú olólùfẹ́ yín Tajudeen Olówó Kéré Ọ̀tàsánsán. Mo wà lórí afẹ́fẹ́ o, mo sì ń taná wo ìtàn díẹ̀ nínú ìtàn ìgbésí ayé olóògbé gbajúgbajà olókoòwò, ọlọ́rọ̀ ajé, olóṣèlú nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà, olóyè Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá.
Olówó kéré ó ta sánsán, ìnajú ẹkùn tí ń bọ̀dọ̀ ẹlẹ́rù ti dé, ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́ ìtàn balẹ̀ ètò yóò.
Kíá bí kábíyèsí ọba Adéyẹmí kẹta, ikú bàbá yèyé, bó ṣe pe aago amòfin Afẹ́ Babalọ́lá tán, Afẹ́ Babalọ́lá òun náà bá bẹ̀rẹ̀ ìgbésẹ̀, gbogbo tó lè ṣe, ìgbìyànjú tó lè ṣe, akitiyan tó lè sà láti jẹ́ pé kí ọjọ́ tí Aláàfin ikú bàbá yèyé, ọjọ́ tí wọ́n ti mú gẹ́gẹ́ bí ọjọ́ ìwúyè, ọjọ́ ìjáwé oyè léni lórí fún MKO Abiola gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, láti jẹ́ pé kí ọjọ́ náà kókò, kí ọjọ́ náà kó má bàa yẹ̀.
Ó ti di tán o, ó ti di tán o, àṣebó mọ́ o, títorí ohun àbáṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dá bó bá dọ̀la. Ọ̀rọ̀ ìtàn ni ó dá o, ọ̀rọ̀ ìtàn.
Lẹ́yìn pé ilé-ẹjọ́ ti gbé ìwé pé àwọn ò gbọ́dọ̀ fi olóyè MKO Abiola jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tán, wọ́n tún ti mú ọjọ́ ìjókòó ìgbẹ́jọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn tí olóyè Àṣìpa Àmùdá nígbà náà, Àṣìpa tìlú Ọ̀yọ́ nígbà náà, tó gbé lọ sílé ẹjọ́ láti dá Aláàfin lọ́wọ́ kọ́ lórí fífi olóyè MKO Abiola jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ọ̀rọ̀ ìtàn ni.
Ṣètò owó ni owó wà, ṣètò ọlá ni ọlá ń bẹ, ṣé tipò ni, ṣé ti mímọ̀ èèyàn ni, Aláàfin mọ̀ èèyàn, ọba ni ẹ̀ẹ́n tán bá fi joyè náà rèé, olóyè MKO Abiola, owó ń bẹ bíi ìṣẹ̀kẹ̀rẹ̀, ọlá ń bẹ, ó tún mọ̀ èèyàn. Àwọn wò wípé ìtìjú ni ọmọ jẹ́.
Ohun tá ń ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni o. Ohun tá bá ṣe lónìí, ìtàn ni ó dà o. Ọmọ rẹ̀ ẹja gbáyé ṣe rere ká lè kọ̀tàn ire. Ohun àbáṣe lónìí.
Ìtìjú ńlá ni ó jẹ́ àti wàá gbọ́ ọjọ́ tá a ti mú, tí gbogbo ayé ti gbọ́, táwọn èèyàn ti mọ̀, tí ìròyìn ti gbé, tó ń kálukú ti kódà wọ́n ti má sọ, tí wọ́n ti ń retí ọjọ́ tí MKO Abiola tí ó gbéwé oyè gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá láti ààfin kábíyèsí ikú bàbá yèyé ọba Ọláyíwọlá Lámìdí Àtàndá Adéyẹmí kẹta.
Ìtàn balẹ̀ lè tuntun gorí afẹ́fẹ́. Ìtàn balẹ̀ dé èkó ilé gbogbo kò sọ fún toko.
Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, torí ìjọba àsìkò, ọjọ́ 8 náà ni a wẹnu ìtàn yìí láfẹnu ẹ̀gúnbì kan torí ìjọba àsìkò. Mo mọ̀ yìí pé ẹ fẹ́ gbọ́ tán.
Ohun tó bá ṣe.
La fi sọ fún yín pé ẹ̀yin náà máa gbé polówó ọjà yín bọ̀ lórí ètò Fìtàn Balẹ̀ kí àsìkò yẹn kó tún lè bá a gùn díẹ̀ sí i. Ẹ̀yin náà wá rà ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, 30 ìṣẹ́jú ká mọ̀ polówó yín, fọn rere yín.
Tajudeen olówó kéré ó ta sánsán. Ìnajú ẹkùn tí ń bọ̀dọ̀ ẹlẹ́rù ti dé. Ó ti dé sórí afẹ́fẹ́ jájọgbọ́. Ìtàn balẹ̀ ètò yóò.
Káyọ̀dé Ọládipípọ̀ láti ojú òpó Facebook, wọ́n ní ẹ kú ètò sà.
Ètò ìtàn balẹ̀ lè tuntun gorí afẹ́fẹ́.
Ọ̀túnba Smith, wọ́n ní well done ọmọọba, ẹ ṣé o.
Tónílé tàlejò Ẹja tó jọ gbọ́ ìtàn àwọn tó ti fi tán balẹ̀ káfíńsùn tiwọn